Mo fẹ́ kí ẹ̀yin èèyàn bá mi listen sí nǹkan tí bàbá mi pẹ̀lú Ṣòkòtì Alágbẹ̀dẹ Ọ̀run. Mo fẹ́ kẹ́ listen sí interview díẹ̀ tí bàbá wa Ṣòkòtì tó ṣe fún bàbá yìí nípa ẹ̀sìn. Ẹ listen.
Wá jẹ́ babaláwo tó yìí sà.
Mo tún jẹ́ baálé èṣù.
Ẹ tún jẹ́ baálé èṣù.
Mo tún jẹ́ gbọ́jẹ̀ níyì.
Ẹ tún jẹ́ gbọ́dọ̀ ní bá mi o. Kí ni èrò inú yín kẹ́ ẹ tó máa rán àwọn èèyàn lọ Mẹ́kà, àti pé èèyàn mélòó lẹ ti rán lọ Mẹ́kà rí?
Ah, ẹ má jẹ́ nǹka ọ̀ràn yàn lọ Mọ́kà ní ẹjẹ́ ń wí lórí Ọlọ́run ní ká má sì règún ni o. Ṣùgbọ́n mo mọ̀ pé inú ẹ̀dẹ̀ mi ń bì ní ìsìn, inú ẹ̀dẹ̀ mi ń bì. Ìyàwó mi ti lọ Mọ́kà lẹ́ẹ̀mẹ́fà.
Ìyàwó yín gangan gangan gangan?
Ọlọ lọ́dún ní ọlọlé ìsìn kó sì tó di pé ní òun náà fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ló ti ń lọ inú ilé náà ni o.
Olúwa.
Àbúrò tán bílé mi gangan gangan gangan, mo rán lọ Mọ́kà lẹ́ẹ̀kan. Ìgbà tí ààyè sílẹ̀ láti ṣe lèmọ́mù, àbúrò tán bílé mi gangan gan ló ń jẹ́ lèmọ́mù níbẹ̀.
Ẹ sì faramọ́.
Kí ló dé? Ẹ̀sìn òdìjà wèrè ní máa ṣẹ̀sìn dìjà wèrè tí wọ́n tí ọpọlọ rẹ̀ tí ó yẹ kí wọ́n lọ wá nǹkan míì kò sí. Kí ló fàjà wá? Tíyàwó mi bá sùn tí wọ́n bá ń pèrun, màá jí pé alájà wọn ń pè ọ́ o, á dà sẹ́rìn ni, torí pé ní bá a bá jọ kúnjọ́ kan náà, ó ṣeé ṣe kí ìrìn àjò wa yàtọ̀ síbi a tó ń lọ. Kò yẹ, kò tọ́ nígbà wọn ò bá wa para wọn mọ́. Ṣé Mákà tí wọ́n wà ní sàbí wọ̀rẹ́fà ní ìfẹ́ bá dá sí ẹ̀sìn ni ẹ sára níta ẹ̀ bá bínú lè rè báyìí.
Kí n máa pẹ́ ẹ̀sìn sílẹ̀.
Ẹ máa pẹ́ ẹ̀sìn tí méjì yòókù lẹ̀, ẹ máa bá mi sọ lórí èṣù lórí kí n má bàa.
Ẹ bọ bàbá mi, ẹ má bínú sà. Mo fẹ́ káwọn èèyàn ó kọ́gbọ́n ni. Tá a bá lè rí ẹni tó pera rẹ̀ ní Èṣù lékè tó dẹ̀ jẹ́ baálé èṣù, tí ó sì bẹ̀sùbẹ̀gbà láti rán àwọn èèyàn lọ sí Mẹ́kà nínú ẹ̀sìn tàwọn míì.
Baálé èṣù. Ǹjẹ́ Ọlọ́run gan tó dá wa sílẹ̀, ǹjẹ́ ó dá ẹlẹ́sìn kan pé kójú ọmọ rọ̀ sórí rẹ̀? Ó dá ẹlẹ́sìn kan pé kójú ọmọ rọ̀ sórí rẹ̀?
Kò sí ní tọ́jọ́.
Kò sí ń tọ́jọ́. Tóòrùn bá ràn ńkọ́, ṣé yọ̀yọ̀ tẹlẹ́sìn kan lẹ̀, yọ̀yọ̀ tẹlẹ́sìn kejì?
Rárá.
Kò sí ń tọ́jọ́. Tí òṣùpá bá tún wá dé ńkọ́, kí n la máa bára wa jà lé lórí? Tọ́lọ́run sọ fún wa ni pé òun ló ń dá wa. Tó bá sì ti wù wá, bó ti lè wù ká pẹ́, á padà sọ́dọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ńlá bá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ok, lọ́dà bí ẹ ṣe wá jẹ́ babaláwo tó yìí sà.
Mo tún jẹ́ baálé èṣù.
Ẹ tún jẹ́ baálé èṣù.
Mo tún jẹ́ gbọ́jẹ̀ níyì.
Ẹ tún jẹ́ gbọ́dọ̀ ní bá mi o. Kí ni èrò inú yín kẹ́ ẹ tó máa rán àwọn èèyàn lọ Mẹ́kà, àti pé èèyàn mélòó lẹ ti rán lọ Mẹ́kà rí?
Ah, ẹ má jẹ́ nǹka ọ̀ràn yàn lọ Mọ́kà ní ẹjẹ́ ń wí lórí Ọlọ́run ní ká má sì règún ni o. Ṣùgbọ́n mo mọ̀ pé inú ẹ̀dẹ̀ mi ń bì ní ìsìn, inú ẹ̀dẹ̀ mi ń bì. Ìyàwó mi ti lọ Mọ́kà lẹ́ẹ̀mẹ́fà.
Ìyàwó yín gangan gangan gangan?
Ọlọ lọ́dún ní ọlọlé ìsìn kó sì tó di pé ní òun náà fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ló ti ń lọ inú ilé náà ni o.
Olúwa.
Àbúrò tán bílé mi gangan gangan gangan, mo rán lọ Mọ́kà lẹ́ẹ̀kan. Ìgbà tí ààyè sílẹ̀ láti ṣe lèmọ́mù, àbúrò tán bílé mi gangan gan ló ń jẹ́ lèmọ́mù níbẹ̀.
Ẹ sì faramọ́.
Kí ló dé? Ẹ̀sìn òdìjà wèrè ní máa ṣẹ̀sìn dìjà wèrè tí wọ́n tí ọpọlọ rẹ̀ tí ó yẹ kí wọ́n lọ wá nǹkan míì kò sí. Kí ló fàjà wá? Tíyàwó mi bá sùn tí wọ́n bá ń pèrun, màá jí pé alájà wọn ń pè ọ́ o.
Ok, gbogbo wa la ti gbọ́. Kí ló ń ṣe ẹ̀yin pásítọ̀ wa? Kí ló ń ṣe ẹ̀yin ìmáàmù wa? Wàhálà máa ò mí ti àwọn babaláwo torí kò wọ́pọ̀ nígbà tá a ti rí 2% nínú àwọn oníṣẹ́ ìbáyé. Ẹ lè ní mo wà bias o, mo love ẹ bẹ́ẹ̀. But tí gbogbo wa bá wo nǹkan tí mo post tí bàbá wa Ṣòkòtì tí gbogbo yín mọ̀ sí Alágbẹ̀dẹ Ọ̀run, tó jẹ́ ojúlówó ìṣeré orí ìtàgé both home and international, tẹ bá wò pé ẹ rí i pé bàbá yìí ọpọlọ ló fi béèrè ìbéèrè yìí. Àwa máa ń jí nǹkan tó bá dáa, nǹkan tá a bá gbọ́ lẹ́nu àwọn èèyàn gidi, àwa máa post ẹ̀.
A fẹ́ kẹ́ ẹ máa kọ́ ọgbọ́n níbẹ̀. Kò dìgbà tẹ́ ẹ bá gé orí, kò dìgbà tẹ́ ẹ bá fẹ́ abẹ́ bíi Ràmọ́nì Apààyàn ọmọ Ìlọrin kó tó di wípé èèyàn lówó. Bàbá yìí ń jọ́ tó ti ń ṣe, bàbá tó ń interview yìí, iṣẹ́ tó ń ṣe fún àwọn èèyàn ó dá lójú, ó dẹ̀ ní owó lórí ẹ̀. Igbá òdẹ̀ tí ìfọ́mọ́rú àwọn bàbá yìí lọ́wọ́ débi pẹ́ ní ó ń ṣoògùn kà. Ẹ̀sìn òdìjà, bàbá yìí tó lòun lò lórí èṣù. Ẹ̀sìn òdìjà. Ṣe rí àwọn connection kan wà tó fi máa ń ràn yàn lọ hajj, ó pọ̀ rẹpẹtẹ. Tí n bá ní opportunity tó bá fún mi ní hajj mẹ́fà, tó bá ní ààrẹ Almaroof ó fún un dẹ̀ sílẹ̀ o, mo fẹ́ rán yàn mẹ́fà, mo fẹ́ fún yín léèyàn mẹ́fà pé kẹ́ bá mi rán wọn lọ Mẹ́kà. Èmi ni máa list, èmi náà kọ́kọ́ roko sọ́dọ̀ mi, màá mú àǹtí mi, màá má àbúrò mi, màá mẹ́gbọ́n mi, màá mára àwọn ará àta mẹ́ta kan tó tún jẹ́ tí mo mọ̀ náà ní mi ní mẹ́rin tí mi mọ̀. Ẹ má jẹ́ a máa ṣe mistake. Mi kàn lè ṣàdédé lọ pick ará àta kí ni mo ní mo fẹ́ rán lọ Mẹ́kà. Torí ńgbà tó bá lọ fẹ́ rán ẹlòmíì lọ Mẹ́kà, ẹlòmíì á wò ẹ́ sùnsùnsùn, á lówó tó yẹ kó kó fóun ló fi rán òun lọ Mẹ́kà. Mo ti sọ̀rọ̀ yẹn jọ tí K1 sọ̀rọ̀ kan nípa kínní, èmi fi ọ̀rọ̀ kún. Tí ò bá sí pé ẹni tó fẹ́ ṣe sádàkà Mẹ́kà fún yàn, ẹ̀rí pọ̀rọ̀ yẹn ti go far. Tí ò bá sí pé ẹni tó fẹ́ ṣe sádàkà Mẹ́kà fún yàn, ẹ mọ̀ wípé owó tó fi rán yàn lọ Mẹ́kà ń sìn, ó tó kéèyàn yẹn ṣoríire dọjọ́ alẹ́. Bọ̀ kókó ibi tí mò ń lọ ni pé ẹ̀sìn ò fàjà, wàláì. Wọ́n ní ìjọ ò bẹ́sìn jẹ́, kíní kan ò bẹ̀sìn jẹ́ o, bí Wàsíù ṣe kọ ni ó ti pẹ́. Ó ní ìlú ò bẹ̀sìn jẹ́, wàláì ìlú ò bẹ̀sìn jẹ́ o. Àwa tá à ń ṣe ẹ̀sìn ni ká ṣọ́ra. Kẹ má sọ ẹ̀sìn, kẹ má sọ di ẹ̀sìn. Ṣé wọn pé spelling kan náà ni, àmọ́ ó ní àmì lórí dòmí. Ẹ má sọ èdòdò, ẹ má sọ ẹ̀sìn, ẹ má sọ ẹ̀sìn di ẹ̀sìn. Mo wá fẹ́ kẹ́yìn yan fura o sí gbogbo àwọn tó ń pera wọn ní ìjà àfa ìjẹ́ Christian. Ẹ̀gbò kínní náà, inú pásítọ̀ náà ti lọ wú àpótí ẹ̀rí tí wọ́n bá àfọ̀ṣẹ́ ń bẹ̀. Ọ̀rọ̀ tèmi ti bá ń sọ, ọ̀rọ̀ tí mò ń rí táwọn èèyàn confam ni mo máa ń sọ. Èmi ò ń ṣe onísọkúsọ. But tó bá ní any problem pẹ̀lú ààrẹ, argue with your keyboard.